Ọmọdé pẹ́ dàgbà láyé. Olùṣèyí Akínrẹ̀mí, mo bọ́ ọ dúpẹ́ pé o tún ti lé kan lọ́dún tuntun. Happy birthday to you, ọmọ ọlọ́jọ́ òbí. Inú mi dùn, ayọ̀ mi sì kún jọjọ. Nígbà tí mo gbọ́ pé ìyá wa Bọ́sẹ̀dé aya Ṣìyàn Bọ́lá, wọ́n ní kí n bá wọn dúpẹ́ lọ́wọ́ Elédùmarè ọba pọ́ọ̀rẹ́ àwọn Akínrẹ̀mí tún ti lé kan lọ́dún tuntun. Wọn láwọn fọpẹ́ fìyìn fẹ́lẹ́dùmarè ọba tó sáláàbò lórí ọmọ kékeré ìjọsí tọmọdé ọ̀hún fi wá kúrò lọ́mọ àgbékọ́rùn roko. Ipòkípò tá a bá wà, ẹjẹ́ á ṣe rere ló tọ́, torí tá a bá ṣe lónìí, ìtàn tó pọ̀ ní ó dàbọ̀dọ̀la. Àwọn ohun rere tóbi ọlọ́jọ́ bí òní ti ṣe ló gbọ́mọ Akínrẹ̀mí gòkè àgbà. Olùṣèyí Akínrẹ̀mí, ìwọ ò ní bá wọn nájà wàràwàrà láyé, ìwọ ò ní ràjò àlọ́ òde kẹ́ ẹ gbó kẹ́ ẹ tọ́kànrin kése lókè ìpẹ́. Ọmọ ọlọ́jọ́ bí ṣe bí orí ẹni làbá bọ àbá fòòsà sílẹ̀ láyé, orí kó o dá mi re, òrìṣà ó má jẹ́ yín ó ṣòwò àṣedànù láyé. Adíá fún ọ̀kànlénírúwó irúnmọlẹ̀ nígbà tí wọ́n ń tòde ọ̀run bọ̀ wá sóde ìsáláyé, orí ló kúkú dá Ọ̀rúnmìlà sóde Ìgẹ́tì. Orí ti dọ́mọ ọlọ́jọ́ bí ire náà o, òrìṣà má jẹ́ yín ó ṣòwò àṣenù láyé, orí ń ló dọ̀sùn Ṣẹ̀ngẹ̀sẹ̀ olóyè ayùn sí gèdè. Òrìṣà má jọmọ ọlọ́jọ́ bí ó ṣòwò àṣenù láyé. Ọmọ ọlọ́jọ́ bí, mo kí ọ, ẹ̀mí rẹ ó sọ̀pọ̀ rẹ̀ láyé. Ọlọ́run ọba mi òkúkú ní sọ yín dàbí kú àgbà. Kẹ́ ẹ bá wọn gbó bí olúgbógbó ti gbó. Ọdọọdún làárọ̀ rógbó, ọdọọdún làárọ̀ àwùsá, ọdọọdún làárọ̀ ọmọ obì lórí àtẹ. Àkàlàmàgbò ní sáláì lẹ́gbẹ̀rún ọdún láyé. Akínrẹ̀mí Olúṣèyẹ, kẹ́yìn ó bá wọn pẹ́ lókè èèpẹ̀, kẹ́yìn ó bá wọn pẹ́ bí mọ́pẹ́ ti ń pẹ́ láyé. Kẹ́ ẹ gbó bí olúgbóngbó tìrìgbó, kẹ́yìn ó má ṣe ṣòwò àṣenù láyé. Bó bá dàmọ́dún kátúnjọmọ́.